Ọba nílùú kọ́ ni kó má lè sọ̀rọ̀, káláàfin kó má lè sọ̀rọ̀.
Ẹ wù àti Ghana náà wù.
Nǹkan ti ṣe wá.
Ní ọ̀rọ̀ àbá ti lè wù àti Ghana wù.
Ẹ káì tí mọ̀ pé nǹkan ti ṣe wá, nǹkan tó bá ti bá àwọn ọba bàbá ká má lè sọ̀rọ̀, and that is the reason why pé wọn àwọn náà wọ́n ti gbà bọ̀dì. Tẹ́ ẹ bá dérú Ọ̀yọ́ yẹn ń sìn báyìí, most àwọn tó wà ń bẹ̀, wọ́n ti bá Fúlàní sùn, wọ́n ti bímọ fún Fúlàní. Tá a bá fẹ́ jọba lọ́jọ́ iwájú, in the next 50, 70 years, àwọn ọmọ Fúlàní gan ló máa fi sórí ipò.
Má tì yín mẹ́wọ̀n, Tinubu. Tẹ bá lo, ok, àti àti pé ẹ lo 8 years, tẹ bá lo 8 years yẹn, kó wá pé ẹ tó bá ní kí Fúlàní má tì yín mẹ́wọ̀n, tí wọ́n bá wọn tẹ̀lé fẹ́ pa yín náà ní fẹ́ pa yín. Time tó fẹ́ pa yín, time yẹn ti kọjá. Time tó wà lórí oyè nísìn tó wọ́n fẹ́ pa yín pé kí Shettima lè take over. Tẹ bá wá àrùdá tí wọ́n rí yín pa, tí Shettima ò take over, tẹ wá lu ọdún 8 yẹn tán, wọ́n wá fi igi tì yín lọ sínú Black Maria táwọn ọmọ kàó gan ní.
Níbo ni àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wà? Níbo ni àwọn ọba wa wà? Tí àwọn ọba wa bá panu pọ̀, tán fìmọ̀ ṣọ̀kan, tán lọ bá Tinubu, wọ́n ní ànígbà kan pa àwọn èèyàn tá à ń jọba lé lórí.
Ah, ẹ̀yin olórí wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin àgbààgbà wa, sí bẹ́ẹ̀ sẹ́ máa wò wá níran lélẹ́yìí, àtẹ̀yin ọba wa, táwọn Fúlàní fi máa pa wá tán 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 máa fi máa pa wá? Ẹ wo báwọn Fúlàní ṣe ń pọ ọmọdé, bá ṣe ń pa àgbà, bá ṣe ń pọ̀ ọ̀dọ́. Àwọn ọba wa, àwọn olórí, àwọn ọmọ rí kankan ṣe sí ẹ̀sẹ̀ tí a lè bàbá Tinubu kò mọ̀ sí nǹkan tó kàn wọ́n. Wọ́n kú lé ní, wọ́n kú nílé kejì àbí wọ́n jà nílé kejì, kò sí nǹkan tó kàn bàbá Tinubu. Ẹ jọ sí bọ́sẹ̀ máa wà lélẹ́yìí. Ẹ wo ẹgbẹ́ wọ́n gbọ̀n nǹkan tí wọ́n sọ. Wọ́n ní tí bàbá Tinubu bá lo 8 years, tí ò bá rí kankan ṣe sọ̀rọ̀ Yorùbá, táwọn Fúlàní bá take over, ah, ìyà máa jẹ president wa Tinubu. Ẹ wo, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀, jẹ́ kí n sáré gbé débẹ̀ kó wá lọ gbọ́n nǹkan tí màmí Yorùbá Wuyì àtàwọn olólùfẹ́ wọn èyí tí wọ́n sọ.
Ibi tí problem wa wà gangan gangan ní àwọn olórí tá a ní nílẹ̀ Yorùbá. They are our problem. Ilé ta kàn ké àwọn gangan ni wọ́n ń sọ̀rọ̀ lánàá bíi pé ká pín ìlú ká ṣe. These people, wọn à nígbà ká pín, àti Tinubu o, àtàwọn tó wà ń bẹ̀ o, they can never allow it, because ibẹ̀ náà làwọn náà ti ń jẹ ìdí ìbàjẹ́, làwọn náà ti ń jẹ. Wọn à lè gbà ká pín. Ẹni tó bá rò pé ẹni ó máa pín, irọ́ ló pa, torí ara ẹnìkan ló mọ̀ àtàwọn ẹbí ẹ̀ bó ṣe wà yẹn. Ṣé wàá rí i ní country, èmi kàn ń ṣàánú, èmi pity man Sunday Igboho yẹn. Wọ́n kàn máa ń fi rúgbó ni. Ẹ lọ́kọ̀ date ní sílẹ̀, because tí man bá lọ, tí ò bá put in place nǹkan tó yẹ kó put in place, anybody tó bá jáde fún Yorùbá Nation, tí agbára ẹ̀ bá lọ bọ́ sọ́wọ́ ẹlòmíì, ah, ẹ wò, a máa gbóhùn ara wa o. Ká má dẹ̀ fi máa ní Sunday Igboho yìí, wọ́n máa fi rúgbó ni, wọ́n kàn máa fi play politics láàrin ara wọn ni, wọ́n dẹ̀ máa jákulẹ̀. So tó bá sọ pé òun fẹ́ kó security jọ igbá kan òkan, tá another tribe bá wọlé síbẹ̀, wọ́n máa túká. I'm telling you this, ẹ lọ kọ date ní sílẹ̀. The best thing ni pé nǹkan tá a bá fẹ́ ṣe ń sìn báyìí báyìí, ká ti máa ṣe. Ẹni tó wà ń bẹ̀ kó ti put àwọn nǹkan tó bá yẹ kó put in place, kó ti put in place. Ẹ lọ kọ date ní sílẹ̀. Ẹ sọ pé ẹ ó máa sọ bẹ́ẹ̀. Tí man bá lè lọ, tó bá lè lọ, tí wọ́n bá sọ pé kí lè máa ẹ kí Sunday Igboho kó máa organize security channel tó fẹ́ organize yẹn, tó bá organize yẹn tán, tó bá ń ṣe lọ, tágbára bá lọ bọ́ sọ́wọ́ ẹlòmíì tí ò ṣe nǹkan tó yẹ ká ń ṣe before kí man tó lọ, wọ́n máa da gbogbo ẹ̀rú. Àmọ́ ní tí mo dẹ̀ ń wò yìí, kò lè ṣe anything. Mo wo fídíò ẹnìkan níjẹta, wá bá pé kí n yá òun lówó, pé àwọn popsi wọn fẹ́ kúrò ní side Kwara. Ó fi fídíò bẹ̀ wọ́n, gbogbo bẹ̀ ti da oró. It's like Ìlọrin nìkan ló kù ní gbogbo Kwara.
Even ìlú Babaláyé Muhammed, òró kò sẹ́yẹ lóòró mọ́.
Ah, ó kàn wọ́n kàn bẹ̀rẹ̀ sí ó wà ní mọ́tò, wá ń ṣe fídíò camera, wọ́n bẹ̀rẹ̀ sí ń ṣó gbogbo ẹ̀ lọ, kò sí ẹyẹ ń bẹ̀. Wọ́n dé, ah, ṣé Ìlọrin nìkan ló fẹ́ wá kù ní gbogbo Kwara State ní, especially ibi táwọn ọmọ Yorùbá gangan gangan àtàtà wà? Gbogbo bẹ̀ náà ti clear. Irú agenda wo nìyẹn? Torí èmi wò pé Fúlàní agenda ni àti clear àwọn side àwọn ibi Yorùbá yẹn níbi táwọn wà gangan ní Ọ̀fà, ní Òró, àwọn Ìgbómìnà wọn yẹn, kán clear gbogbo ẹ̀ lọ. It's very very bad.
Kí Buhari tó kú lọ́dún Fúlàní gbogbo.
Kò dẹ̀ ṣe kankan. This man kò ṣe nǹkan kan, ó kàn jòkó síbẹ̀ ni. He doesn't care.
Ẹ bá wa like show yìí o, ká lè máa gbé yín wọlé, kẹ́ máa drop. Ẹ má bínú torí Ọlọ́run, mi ò rude, ara máa ń kan mí ni o, kí máa gbé àwọn èèyàn wọlé kó tó máa drop padà.
Ẹni tó bá dẹ̀ wò bó ṣe ń ṣe, he doesn't care. Ọ ẹni tó jẹ́ pé ó wọlé as a politician, kò tí ì lóṣù 6, ó ti ń campaign fún second term, ó Lọ́dún kan, o ti ń campaign fún second term. Is very very bad and is not
Bẹ́ẹ̀ tábà máa gbé àwọn àgbààgbà wa, tábà máa gbé wọn jù sẹ́gbẹ̀ẹ́ kan, kí làwa lè ṣe? Because èmi ò báwọn eléyìí rí wa ro, wọn rí tiwa ro, àwọn wọn wà ń lo òyìnbó o.
Òun ni mò ń sọ fún yín. Ok, nígbà tá wọ́n ti
Bẹ́ẹ̀ni.
Á dá fún yín.
Tí ẹ bá lọ Tẹ bá lọ Ọ̀yọ́, kì í ṣe pé ẹnu èmi ti rí wọn rí ní Ọ̀yọ́ gangan.
Ẹ sọ̀rọ̀.
They are mixed breed, mixed breed.
Wọ́n máa fẹ́ jẹ́ Aláàfin Ọ̀yọ́ ní.
Òun kọ́ ni emir
Ọmọ Fúlàní ló máa
tó tún lọ fẹ́ Fúlàní, àbí òun kọ́ ló tún lọ fẹ́ Fúlàní yẹn, emir of Ìwó? Torí kì í ṣe Olúwo nìyẹn, kì í ṣe bá ṣe ń ṣe Olúwo ló ń ṣe é yẹn. Ó tún lọ fẹ́ Fúlàní. Àìjọ tó bá tún wá bímọ ńkọ́? This thing àti rẹpẹtẹ.
Á bí tó bá máa bímọ, á bí màálù.
Àti bí màlúù, àti bẹ̀rẹ̀ sí ń ṣe wá ríboríbo. So this thing is that ẹ jẹ́ àjọ trouble, ẹ jẹ́ àjọ everything.
Ìyẹn kalẹ́ máa ń
Stand up.
Mo really máa appreciate the way you talk, your energy, your gbogbo ẹ̀, because àwọn kan wọ́n understand pé iṣẹ́ yìí no easy like that, because wọ́n ti ṣe máa ń try sọ pé kí n appreciate nìyẹn, number one. Number two, ṣẹlẹ̀ wa Yorùbá a ní kinní kan, ṣẹlẹ̀ àwọn àgbààgbà tá a máa ń dárúkọ, máa rọ pé àgbààgbà àgbààgbà àgbààgbà, àwọn àgbààgbà kan wà tán lẹ́nu. Ṣe ṣẹlẹ̀ àwọn tán lẹ́nu yẹn, kò sí power fún wọn, kò dẹ̀ sí ọ̀dẹ́ tó máa ṣe. Ṣẹlẹ̀ àwọn tó lẹ́nu yẹn, àwọn náà fìyà jẹ Yorùbá. Yóò ṣe ṣe ṣẹ́rí gbogbo àwọn politician tí padà ń sọ yìí, ara wọn náà mọ̀ ọ̀hún kí à ń pé ọ̀n pa èèyàn. Ṣẹ́rí nǹkan tó máa sọ fún Tinubu kàn ní pé look, kó rántí Awólọ́wọ̀, kó rántí Abíọ́lá, yí pé tó bá ṣe tán, tó bá kúrò níbẹ̀, tí ò bá gbé Yorùbá fún Yorùbá, kó mọ̀ kán ti máa probe òun náà tó náà bá kúrò níbẹ̀.
Ó máa ṣẹ̀wọ̀n tó bá kó bẹ̀, tó bá kò síbi tí mo fẹ́ ṣe.
Ẹ̀sán ẹ̀sán ní.
Ó máa ṣẹ̀wọ̀n, òun náà fáwọn Fúlàní sẹ́wọ̀n náà.
Because of owó o, ó lè greedy because of owó, kó máa greedy lọ. Ṣe rí tó máa ń pààyàn tó ń bá kọtí ikún sí, because àwọn Fúlàní, nígbà tí Fúlàní ń pààyàn, tí Tinubu wà ń bẹ, sorry, tí Buhari wà ń bẹ, tí Fúlàní bá pààyàn, ọmọ àlìsà àwọn Fúlàní yẹn, nítorí wọ́n pààyàn tó kọ́ ní bàbá ń gbẹ́jọ́. Tẹ́ bá wá ní Yorùbá ṣe leader tó bá ń pààyàn tó máa ń lo second time tó yóò ti yẹn sìn yìí, kámàṣì ni ó sì ń bọ àbá. Kò yẹ yín, èmi ló kó máa bá, ṣùgbọ́n kó rántí pé òun máa kó òun bẹ 8 years yẹn, òun máa lò tó bá lò tán tí ò ṣe nǹkan fún Yorùbá, ó máa pay price at the end of the day.
That is it.
Ìjọba ẹ̀sìn kó lọ wo àwọn aṣáájú jẹ́ pé ó rò pé òun fẹ́ outsmart wọn, they pay price, òun náà máa pay price.
Wọ́n pa Abíọ́lá, àwọn kan ò ṣẹlẹ̀.
Ìyẹn ìkọ̀kọ̀ ṣẹlẹ̀, wọ́n dẹ̀ pawó lọ́wọ́, ìkọ̀kọ̀ ṣẹlẹ̀. Ṣojú ẹ̀yìn sì tó ń bá pa òun náà, ìkọ̀kọ̀ ò lè ṣẹlẹ̀. Ìyẹn ibi tó ti máa rò ó nìyẹn. Gbogbo wọn tó rò pé òun kó jẹ, ó máa pọ̀, àwọn ọmọ ẹ̀ náà dẹ̀ pọ̀. Lójoojú ti ẹ̀yìn sì yẹ́n tẹ́ bá ń pè jù tẹ́lẹ̀, ó máa ń pè èèyàn, má bínú o, ó máa ń pè èèyàn tí èèyàn bá ń sọ tó pé tó máa ń pààyàn, wọn kì í ṣe ẹran, wọn kì í ṣe chicken. These people don't care. Kẹ́rí Lai Muhammed dọ́tà ń sọ̀rọ̀ rẹ̀ kẹ̀rẹ́, ẹ má bẹ̀rẹ̀ Lai Muhammed, Fúlàní ló ń ṣiṣẹ́ fún, owó ẹ̀ ló ń gbà.
Ẹ ṣọ́pọ̀ náà kì í ṣe Fúlàní?
Ẹ ó sì wẹ́ pé Fúlàní ni kò yọ yẹn sìn. Èmi ò jiyàn yẹn. Then when people are talking like this, ṣe ẹ rí pé ṣe rí ẹni tí ó bá gbọ́ kó pààyàn, ìkọ̀kọ́ máa wà tó máa já lára jẹ́ pé báwo ṣe ń pààyàn báyìí. Àwọn eléyìí ò kí àwọn eléyìí awọ ọ̀dájú náà wà. Tẹ́lẹ̀ tó dẹ̀ dájú, èyí náà máa ń dájú wọn ni. Wọ́n ní blood for blood, ojú fún ojú, ẹ̀jẹ̀ fẹ́ jẹ́ ni. Ṣé mistake tí Yorùbá ń ṣe ni pé mo tún lè pé àwa la tún kọ̀sẹ̀ lọ́tọ̀ èjẹ́ púpọ̀ jù ń bẹ̀. Tí ẹ bá ní bàbá ń gbẹ́jọ́, tí Fúlàní máa ń pa yín tó ń fi wọ́n lẹ̀, kí ni Yorùbá ṣe máa pa tí ẹ máa pẹ́ mú Fúlàní jẹ́ pa pé ẹ máa pẹ́ ẹ máa fáwọn ọlọ́pàá, wọ́n máa release for at the end of the day. Èèyàn wá ká mi mọ́ lẹ́sìn ẹjọ́ ó mú bọ̀dá ni, ó má dàda ni. Ṣé máa dúró kó ṣá mi ni? Ṣé mi ò ní defend ara mi ni? Tí máa ṣe onítọ̀hún yẹn padà, wọ́n máa pọ́n tì mí mọ́lé.
Ní Sokoto lè ní Sokoto mọ́júmọ́ lè ní, àwọn Fúlàní, àwọn Fúlàní bandit tí wọ́n wọ Sokoto lè ní, àwọn aráàlú wọ́n jáde tì wọ́n, wọ́n dẹ̀ mú wọn, wọ́n pa wọ́n, wọ́n wá gbé orí wọn, wọ́n wá fi ìgbà tí wọ́n fẹ́ ṣe pọ̀nmọ́, tí wọ́n bá ra pọ̀nmọ́ aláta, tó máa kiri pọ̀nmọ́ yẹn, ghetto làwa gbé. Tó máa ń kiri pọ̀nmọ́, tó máa ń fi pọ̀nmọ́ igi sí pọ̀nmọ́ báyìí, wọ́n fi igi hang orí ẹ̀ báyìí lóru lóru mọ́júmọ́ lẹ́nu. Àwọn Kwara, àwọn tí tẹ́ bá dìde.
Wọ́n wà ní kọ́kọ́ lọ gbọ́n lẹ̀ Yorùbá ni o. Ìkọlá pé mo rọ pé àlágbàgbà nìyẹn o. Tí ó bá ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, tí Yorùbá bá ṣe irú ẹ̀ fún àwọn people yẹn, ẹ̀rí pé àwọn àmì máa dé, ọmọ àárẹ̀ gbogbo àdúgbò yẹn ni. Ibi tá àti ní problem gangan nìyẹn. Táwọn náà bá dìde, wọ́n máa ṣẹ́rí. Ẹ kì í sọ fún yín, ṣẹ́rí two ways ló nílùú o. Ẹ má yín parọ́ fún yín o. Ṣẹ́rí gbogbo Yorùbá nation, Yorùbá lè dìbò ìjọ. Ẹ má bínú, mo gbọ́ Ṣó yẹn mo fẹ́ pè bí mi wọ́n sọ ń jẹta pé ẹ Nàìjíríà ò lè divide, kò sí ìdójú ẹ̀ náà divide o, tó lọ pé àwọn kan ní business. Ṣé tí wọ́n bá dé, ṣé business yóò lè lọ ni? Ẹlòmíì kan máa ń sọ̀rọ̀ ọ̀kì sọ̀rọ̀ orí pípé yọyọyọyọ sí tí wọ́n bá dé, gbogbo business wọn pariwo, gbogbo ẹ̀ náà máa fi náà sí náà.
Ẹ bá wa sọ ní Yorùbá, ẹ má pè ní WAR.
Ok, ẹ má bínú. Ṣọjẹ́ ẹ̀sìn, ṣùgbọ́n táyọ̀ bá ń sọ̀rọ̀, ó yẹ kó máa rò pé ẹ̀dìyàn ọ̀pẹ̀ràn. Ṣé ó yẹ kí Yorùbá dìde tó wọ́n suppressor ni? Ṣé gbogbo aláìmọ̀ ẹ̀mẹ̀ yìí tó bá kọ́ ti dí pẹ̀lú wọn tó ti nígbà ayé wẹ̀tẹ̀ tó ń ṣe the same thing? Politician fún ọ̀lẹ́ máa pààyàn kó máa mẹ́ owó kó lè máa ní káàkiri láàrin ìlú, àwọn èèyàn dẹ̀ ń wò wọ́n. Problem tí Yorùbá gbọ́ngàn nínú mo sọ fún yẹn.
Ó wá lọ sí UK, bàbá Lai Muhammed ti lọ sọ̀rọ̀ wípé wọn pààyàn Nàìjíríà, wọn pa, kò sí genocide. Òun dẹ̀ lélẹ́yìí tó sọ ní ayé Jonathan lélẹ́yìí, ẹlẹ́nu mẹ́fà àgbàlagbà.
Sister mi, tó pé àwọn people yìí ọ̀n rí sample.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn tó wọn tí àwọn èèyàn bá ń ṣó wọn ni irú àwọn sọ́kòtò tó ń ṣe hàn ní sọ ọmọ tó ń bá dé kó máa jìyà. Àwọn people yóò rí sample. Ṣé yẹn sì chance àwọn people yìí lónìí yẹn, politics yẹn lọ́ fi ń fún àwọn èèyàn àti everybody wọn, gbogbo wọn máa pay price, but àwọn èèyàn gbọ́dọ̀ rise up towards them. Èèyàn mẹ́rin náà fẹ́ pa because Tinubu fẹ́ lọ fún second, Tinubu lọ fún second time. Ẹ máa bẹ́ẹ̀ tó lọ síta mi.
À ń bàbọ̀. Ẹ ṣeun gan, bàbá wa. God bless you, sir. Ẹ ṣeun gan. Ẹ ń funny something, funny clips, ẹ bá wa gbóhùn sókè, ẹ jọ̀ọ́. Funny clips, ẹ gbóhùn sókè. Funny clips, ṣe wà ń bẹ̀? Ìyàwó mo dúpẹ́, gbóhùn sókè. Funny clips, ọjọ́ mi ọjọ́ rí ìwà lórí péjì mi lásán. Ìyàwó mo dúpẹ́, gbóhùn sókè.
Ẹ wo, ẹ kú ètò, ìyá wa. Ẹ kú ọjọ́ mẹ́ta.
Àjọ ń ṣètò ni.
Ẹ wo, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́, àsìkò máa fún yín ní okun àti agbára torí iṣẹ́ ńlá lẹ̀ ń ṣe.
Àṣẹ. Àṣẹ.
Ẹ rà mà. Ẹ ṣé gbogbo eléyìí tó wà lẹ̀, mi ò mi mọ orin tó kù tó ń kọ sígbẹ̀du o.
Èrò ìyàwó àwò la máa kọ, èrò ìyàwó àwò.
Aha, eléyìí ó ti pọ̀jù agbára tèmi gangan gan lọ, but one thing tèmi kàn tiẹ̀ máa
Ah, bàbá wa tó dẹ̀ lọ, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ wọn. Ìyá wa, ẹni sùúrù, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ wọn. Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ wọn. Bàbá wa, ẹ má bínú, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Fídíò táwọn kọ́ play tí ọmọbìnrin yẹn sọ wípé wọ́n wọlé, ọmọ ohun tó mú yàn lọ́wọ́, wọ́n jagbà, wọ́n là sí méjì ọ̀gbọ̀gba lójú èyí tó ń wá abilé, ó gbọ́ tó ń pariwo, ó wá wá, wọ́n la orí tiẹ̀ náà sí méjì, wọ́n yìnbọn fún ọkọ òun níbi tó sùn sí, wọ́n dẹ̀ fi ọ̀bẹ rẹ́ ọrùn ẹ̀, wọ́n ṣá òun náà. Bàbá wa, ẹ bá wa fi fídíò yìí kó attention àwọn tó ń pera wọn lólórí ilẹ̀ Yorùbá.
Sister mi, mo sọ fún yín, ẹ ṣẹ́rí kí nǹkan máa ń wà, woman feelings, àwọn people yóò ní. Ẹ ṣe fún example, ṣẹ́rí agenda kill anybody, ẹ pa anybody, so jẹ́ sìn agenda ni. Then àwọn tó wá fẹ́ mú kó lọ́nà yẹn, àwọn iná pípé ara wọn kò yẹ sí, because wọ́n tó kọ́ mú wọn, wọ́n fi wọ́n sílẹ̀, they have the power. Ṣẹ́rí tó bá yẹ pé àwọn náà gba price padà, kò lè ṣẹlẹ̀. Ẹ jẹ́ nǹkan tí mo sọ sí.
I get yín, sir.
So yẹn sì yíyọ agenda wọn ní igbókè o, this is agenda táwọn ní fún àwọn people yìí lélẹ́yìí. Ok, ẹ̀yin náà máa wò, wọ́n sọ ajínigbé di business, àwọn èèyàn dẹ̀ ń san owó. Ilé ìbò ni ajínigbé ti fẹ́ máa gbẹ̀yàn láàrin ìlú tó dẹ̀ ń demand fún large money tí gọ́ọ̀mẹ̀ntì ò dẹ̀ ṣe anything? But tó bá fẹ́ track aráàlú pẹ̀lú fóònù wọn, wọ́n lè mọ ibi tó wọ́n lè lọ track wọn kọ́ lọ gbé wọn nulẹ̀. Ṣé fẹ́ lọ́pọ̀ ọmọ tó kọ́ wà ní? Ọmọ, because ọmọ ò kí owó táwọn ń gbà, táwọn ń pín làwọn ìkọ́ táwọn kí àkún nìyẹn. Ṣé àwọn people yìí, they don't know what they call history. History ṣì máa hàn tí wọ́n gbẹ̀yìn. Ó lè máa dùn mọ́ wọn sí o, all these politicians mo sọ o, especially Tinubu. Ṣé Tinubu ó ti fojú àwọn Fúlàní wọn yà, but they will pay Tinubu back. Tinubu ò bá divide Naija.
Mo ní kinní yẹn lọ́wọ́ gan. Wọ́n ní Tinubu lọ ti ṣọ́ọ̀bù ìyàwó Màlàmí. Ìyàwó Màlàmí ẹ̀dẹ̀kẹ̀rẹ́, ọmọ Buhari ni, Buhari, Muhammadu Buhari, ex-president Nigeria. Wọ́n ní àwọn ò ní gbà. Wọ́n ní Tinubu has committed a crime tí àwọn ò lè forgive láéláé. I have it with me.
Òótọ́ lẹ sọ. Ẹ máa gbọ́, ẹ mọ̀ tí Fúlàní ní, Fúlàní believe pé kò sẹ́ni tó lè challenge àwọn. That's their thinking. Nobody is gonna challenge them in Nigeria, pé àwọn làwọn ní Nigeria. Anybody tó fẹ́ gbọ́wọ́ àwọn á dí pẹ̀lú ẹ̀. That is Number one priority wọn gangan nìyẹn. Ṣó ṣe ń sìn ìwọ́n pé tí Tinubu ò bá ṣe kó tẹ́lẹ̀ kó ṣe, ìbínú máa pay price. Ó lè lo 8 years o, èmi ní pé kò lè lo 8 years o, wọ́n is going to pay that price. Kọ́ ló máa fi kú pa o. Ẹ rí pé ẹ máa rí pàdé máa ṣẹlẹ̀.
Ẹ ṣe gan, bàbá wa. Ah, BOS, ẹ pẹ́ dé class, ẹ mọ̀ tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n máa yín play ẹ, màá gbé woman yín wá fún yín tó bá ṣe díẹ̀. Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ẹ pẹ́ dé class. You said what? Yorùbá wuyì. Ah, wọ́n yẹ pọ̀ odidi ìlú, odidi family kan nìyẹn. Ẹ bá wa gbóhùn sókè.
Ẹ kú ètò jàre.
Ẹ káàbọ̀ sà.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Yes, sir.
Kókó rí program yín. Ara ń fẹ̀sì mi ní jàre.
I know, I know. Ọlọ́gá ṣe máa ń kan mí gbà mí tí mo bá tẹ̀wé bá wọlé sórí show mi tí wọ́n bá mute, inú máa wá bí mi. Iṣẹ́ tá à ń ṣe ni bí ibi ṣe jòkó yìí, gbogbo ẹ̀yìn báyìí, ẹ̀yìn ẹ̀ ń ro mí gan. Ẹ bá wa gbóhùn sókè.
So gbogbo ọ̀sẹ̀ tó kọjá yẹn, hospital mo wà. So bẹ́ẹ̀ tí send program yín sí mi náà mò ń wò.
Èèyà, báwo lára yín?
Ẹ kú ètò jàre.
Ẹ ṣé.
Ẹ wò ó, bí àṣà Wàsíù, ó ní ọ̀rọ̀ ìlú yẹn, ó ní ó sún mi.
Mi ò rí o.
Ah, ẹ̀ ibi tó rọ Nàìjíríà lọ ń sìn, àfi kọ́lọ́run ṣàánú ni o. Àdẹ̀ pariwo fún bàbá Tinubu.
Báwo wá lára yín sà?
Ẹ ó balẹ̀ díẹ̀ jàre ìyá.
Ẹ pẹ̀lẹ́.
Kó jẹ́ tó ní kálukú kókó máa lọ́nà ẹ̀. Ẹ́ ṣé ẹ mọ̀ pé mo ti ń ro nǹkan yẹn láti jẹrin pé tọ́ máa máa gbé bọ́jẹ̀tì àwọn èèyàn tí wọ́n pa jáde ní gọ́ọ̀mẹ̀ntì bàbá Tinubu. Mo dẹ̀ wá rí kinní yẹn tó wá sọ̀rọ̀ pa ẹ̀ lánàá àbí ìjẹta ni. Níbo la wá ń lọ lọ́rọ̀ ló yẹn báyìí sìn?
Fídíò yẹn gan.
Kàkà kó sọ̀ lára àwọn pípọ̀ wọ́n ti ń pọ̀ sí i. Mo send program kan sí sísá mi bí Àṣàkẹ́. Bóyá ṣáàdì ni o, mi ì mọ ìlú yẹn ṣá. Mo kàn wá rí náà gẹ́gẹ́ bó ṣe ń ṣẹlẹ̀ ní Nàìjíríà kan ló ń ṣẹlẹ̀ nínú ìlú yẹn lọ́sàn-án gan làwọn lè tiẹ̀ ń operate. Mo wá ń sọ f'Àṣàkẹ́ pé ìjẹ́ kì í ṣe àwọn people yìí náà, ǹjẹ́ kì í ṣe pé ara wọn náà ni wọ́n sá wá sínú Nàìjíríà yìí báyìí, tí ò tiẹ̀ sí ojú àánú, tó ò sí kankan lójú àwọn èèyàn yìí. Ẹ́ àtẹ̀ ń sọ náà, ẹ máa wo orú bàbá wèrè tẹ́ ẹ sọ yẹn, Lai Muhammed yẹn, tó yẹ àwọn tó yẹ kúkú tètè mú lọ Nàìjíríà, wọ́n pọ̀ gan nílùú yẹn.
Ikú ń sáré pẹ́ níbí.
Ẹ́ wọ́n ṣe ń da gbogbo ẹ̀, bí wọ́n ṣe ń da kínní, ẹ̀ ń sọ̀rọ̀ Gowon, kí ni Gowon tó fẹ́ sọ mọ́?
Ah, Gowon ó ń sunkún sára báyìí.
Ìgbà tó mọ̀ pé orí àwọn Ìgbà tó mọ̀ pé orí àwọn náà ni gbogbo ẹ̀ ṣe rí bẹ́ẹ̀ yẹn. Bàbá ẹ̀dá tí ní tó dé jẹ́ ológun bíi tiwọn tó yẹ kó tó gbárùkù ti bàbá Tinubu bí ìbàjẹ́ kan náà. Ẹ wò, ìkan náà ní gbogbo wọn o, ìkan náà ní gbogbo wọn, àtọ̀ gómìnà àti kìnìún, ìkan náà ní gbogbo wọn. Ìwà ìkà tó wà lójú wọn yẹn, ẹ wọ́n kàn ṣáà mọ́ ọmọ kan fẹ́ wò ni owó tó dẹ̀ kó jọ èyí tí wọ́n ní kó lọ sọ́run.
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan bá wa, ẹ ṣeun. Àwọn èèyàn ti ń kí wọ́n ní get well soon o, Ọlọ́run àfihàn lára àfẹ́ bá wa.
Ìyá mi o.
Fans Yorùbá Wuyì ni wọ́n. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run jẹ́ kán ká padà ríra wa, wọ́n lè sọ̀rọ̀ lórí péjì wa. Ẹ̀kọ́ lọ́ọ́ bá wa fún ọ ní ara okun okun, wọ́n ní ká máa pè lálàáfíà, okun tó péye. Get well soon.
Àṣẹ ìyá mi, tuwálé o.
Ó dà Ẹ ṣeun. Ẹ ti ráyè wa lóde. Ẹ jọ, ẹ̀yin èèyàn mi, lórí show tí mo fẹ́ ṣe, ẹ jẹ́ ká put the blame aside. What can we do to save ourselves? Àwọn bàbá Lai Muhammed, àwọn eléyìí ò gbọ́ nǹkan kan o. Lọ sí ó ní o láyé Jonathan, Lai Muhammed ló ń sọ̀rọ̀ yìí o, genocide wà Nàìjíríà.
The insurgents have apparently changed their strategy. They have started targeting Christians and Christian villages for a specific reason, which is to trigger a religious war and throw the nation into chaos. Apparently, they have realized how emotive and divisive religion can be when exploited by unscrupulous
Hello.
Hello, Ayéláyé.
Yes, sir.
Ó jàre ìyá mi. Wàá ṣe oríire lágbára Ọlọ́run.
Àṣẹ.
Ṣe rí, mo ti sọ̀rọ̀ kan tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ Tinubu. Mo kí yé Tinubu nìkan ló máa ṣẹ̀wọ̀n. Gbogbo àwọn ọmọ ẹ̀ pátápátá náà máa kó sẹ́wọ̀n.
Kò ń ṣe Tinubu nìkan ló máa ṣẹ̀wọ̀n.
Kì í ṣe Tinubu nìkan. Torí Malami àtọmọ ẹ̀, wọ́n tì wọ́n mọ́lé àtìyàwó.
El-Rufai bákan náà. Ṣé ẹ rò pé wọ́n máa máa wò ó ni pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe yìí? Ó máa ń sọ̀rọ̀ kan wà ní pé tó bá kúrò ńbẹ̀ pé Yorùbá máa jìyà. Kó kí ṣe Yorùbá nìkan ló máa jìyà, gbogbo family wọn ló máa jìyà.
Pé Tinubu family náà máa jẹ̀yà.
Gbogbo family wọn pátápátá ló máa jìyà.
Ó ti get started.
Àti èyí tó ń lóun ṣèyí tó ń náwó bí ẹlẹ́dàá láì ṣiṣẹ́ kankan. Ibo ló ti ń rówó tó ná? Iṣẹ́ wo ló ṣe? Gbogbo wọn náà máa jìyà. Ṣe rí àwọn irú àwọn bàbá Lai Muhammed tó wí, ńṣe ló yẹ kí awádìí ibi tí àwọn ọmọ ẹ̀ gangan wà, tá a bá bẹ̀rẹ̀ sí ní pa wọ́n. Ṣe rí ibi tọ́rọ̀ yìí kù sí báyìí? Kò kí sọ̀rọ̀ eré o. Kí àwọn ọba àwa tá a bá lè ṣe ká bọ́ ta mélòó náà fẹ́ panu wa. Àṣà bàbá wa Kóìkì, ó ní kò kì í ṣojú lásán, ó lálá fẹ́ gbàlú aláàfẹ́ jà, ó ní kò sí gbà tá à ní jà. Òun rèé báyìí, gbà wo là ní jà báyìí? Nígbà tán bá pa wá tán, tó bá tó lójú wa, àwa náà máa ya síta. Tá a bá tẹ̀ wá ya síta, ṣé ìjọba Tinubu náà tó ní kó máa pa wá náà nìṣó náà ni? Ẹ jẹ́ á ya síta kí Tinubu ọ̀dà sójà àtọlọ́pàá àti gbogbo àwọn tó bá mọ̀ kán bẹ̀rẹ̀ sí ní pa wá. Àwọn ìlú òdì kejì wá bá wa dá sí. Òtítà bá mú bẹ́ bàbá Akíntóyè kó jọ̀wọ́, kó ṣí àwọn tó bá yẹ tó ń lérò láti jáde, kó ṣí wálẹ̀, kó ní kálukú wá bọ̀ ta. Èmi tí mo sọ̀rọ̀ yìí, àgbàlagbà ni mí, tó bá ṣẹlẹ̀ máa bọ̀ ta. Nígbà tẹ̀lé wá kú bẹ́ẹ̀, máa kú nítorí àwọn ọmọ mi, torí ọjọ́ iwájú, torí àwa ti ń dájú rí. Àmọ́ àwọn ọmọ ta bí, àwọn ọmọ ọmọ wa, kí náà fẹ́ ṣe? Níbo náà ń lọ? Ìyẹn ló máa jẹ́ ẹ̀dùn ọkàn fẹ́mi. Àwa ti gba kámú tiwa báyìí, àti jẹ àtẹmu, ó dára ká mọ̀ sọ̀kan yòókù. But gbogbo àwọn ọmọ tí mo bí ni mo rán léèwé, kò sí tó tí ì ríṣẹ́ ṣe nínú wọn. Mo dẹ̀ jìyà jìyà lọ́tùn lósì láti pé kán lè jẹ́ èèyàn ọjọ́ alẹ́ mi, kémi náà máa rí tọ́rọ́ kọ́bọ̀ tí màá fi jẹun. Iṣẹ́ dà.
Ẹ̀yin wèrè, ṣe ń gbọ́? Wọn ní education is the key to success. Kọ́kọ́rọ́ ti bọ́ sínú òkun.
Ibo la fẹ́ sá lọ? Kọ́lọ́run kó gbà wá, káwa náà ká gbára wa. Máa wo àwọn ẹlòmíì nígbà tó bá sọ yìí pé àdúrà, àdúrà, àdúrà gbà o, mi ládùúrà ò kì í gbà o. Àmọ́ èèyàn máa ń ṣiṣẹ́ tọ àdúrà ni. A bá jókòó sínú yàrá, ta ní kí Ọlọ́run kó ṣàánú wa, kó bùkún fún wa, a jókòó sínú yàrá, a jáde. Ibo ni ìbùkún yẹn ti fẹ́ wá? A máa jáde ni, à á sọ̀rọ̀ ajé káàkiri, ìgbà yẹn ni ìbùkún máa dé. Ṣùgbọ́n a jókòó sínú yàrá tá a bá jáde, ibi tó bá fẹ́ pa wá kù sí, kán pa wọn bá wa tó bá kù. Nígbà yẹn, àwọn wọ̀nyẹn wá mọ̀ pé àwọn tó ti lọ, wọ́n lọ nítorí tiwọn. Aláǹbẹ̀rù à ń sá, wọ́n wọlé, wọ́n pa wá. Mo gbọ́ prógrámù kan ní lọ́sàn-án yìí, wọ́n ní 21 villages ní Kwara State náà ti tú, tí ò séèyàn kankan bẹ́ẹ̀ mọ́.
Wọn kì í kò séèyàn bẹ́ẹ̀ mọ́ o. Wọ́n kó àwọn èèyàn wọn replace àwọn èèyàn tó ń lé kó Kwara ni. Àwọn èèyàn ń gbé bẹ́ẹ̀. Àwọn bandits ti ń ṣe fídíò lórí bẹ́ẹ̀dì àwọn èèyàn ní Kwara. Wọ́n á sórí bẹ́ẹ̀dì àwọn èèyàn báyìí, wọ́n á ṣí pot, wọ́n máa kó nǹkan tó wà ní pot wọn jẹ, wọ́n á dẹ̀ máa ṣe fídíò lórí TikTok.
Àwa là fẹ́ kú. Kí ni àǹfààní àìfẹ́ kú wa? Kí ni àǹfààní pé a wà láyé bí aláìsí láyé? Ẹ bá wa rọ bàbá Akíntóyè kó ṣí wálẹ̀.
Ó dà, bàbá wa, ká tún gbé kọ̀lẹ̀ lómi. Ẹ ṣé sà, ẹ ṣé gan. God bless you, sir. Yes sir.
Abẹ́tò bọ̀.
Ṣẹ́rí ẹ̀yin wèrè, ẹ lágbàlagbà bíi ti yín, wọ́n fọjọ́ orí wọn ṣiṣẹ́, wọ́n fi tọ́ ọmọ.
Wọ́n fi tọ́mọ nílé ìwé, ọmọ kàwé tán, kò ríṣẹ́. Barrister sọ láwọn degree ó dà wọ́n ru káyá. Àwọn ọmọ tí yín ẹ̀dẹ̀ ń fowó tó owó tó belong sí gbogbo wa fi ń tọ́jú àwọn ọmọ tí yín nílùú òyìnbó. Ẹ̀yin inú Ọlọ́run nù, ẹ bá wa gbóhùn sókè.
Ẹ káalẹ́, Yorùbá wuyì.
Ẹ kúrò Àsìkò yìí, sà.
Ẹ pẹ̀lẹ́ mà, ẹ dẹ̀ kú ètò.
Àjọ ń ṣètò ní sà. Ẹ̀yin ọmọ àlè somebody burúkú yìí.
Ṣé ẹ rí, tí ẹ bá gbọ́ interview bàbá Tinubu lẹ́nu ìjọ́ mẹ́ta ẹ̀, ó ní they want to scare me. Ó ní I'm not scared. Ó ní it's a game. Ó ní it's a game. Tinubu ó mọ nǹkan tí wọ́n ń ṣe. Gbogbo wọn jọ mọ nǹkan tí wọ́n ń ṣe láàrin ara wọn ni. It's a game, pé game tí bàbá Tinubu sọ ẹ pé kò sí bí ẹ ṣe lè fà á fà á fà á fà á tí ẹ lè sọ pé kóun má ṣe ẹlẹ́ẹ̀kejì, kò possible. Tinubu máa ṣe ẹlẹ́ẹ̀kejì. Àìní ṣe ẹlẹ́ẹ̀kejì ẹ̀, wọ́n fi máa dá wọ́wọ́ sílẹ̀ ní Nàìjíríà. Àwọn tó dẹ̀ wà ń bẹ̀, àwọn tó jẹ́ tó wà níjọba tó jẹ́ pé wọ́n fẹ́ lé Tinubu sọ̀kalẹ̀ lórí president, àwọn ló ń sponsor terrorist àbí àwọn ló ń sponsor agbésùmọ̀bí ní Nàìjíríà, tí wọ́n sponsor wọn, tí wọ́n fẹ́ kí Nàìjíríà kó túbà kó túṣẹ. Àdúrà tí a máa máa gbà náà ni pé kí Ọlọ́run kó gbà wá lóko ẹrú, Ọlọ́run kó gbà wá lóko ẹrú.
Àdúrà kọ́lọ́run gbà lóko ẹrú làwọn máa gbà.
Torí Ẹrú la máa máa gbà torí oko ẹrú gidi la wà ní orílẹ̀-èdè Nàìjíríà.
Ó Kílẹ̀.
Mo dẹ̀ wo fídíò kan tí English Alhaji tó gbé sórí orí Instagram ẹ̀, ìtútà àwọn sójà ẹ̀, àwọn sójà ẹ̀ náà wọ́n ń try lórí àwọn agbésùmọ̀bí. 12:30 ní òru àná mọ́jú, tí ẹ bá rí àwọn tí wọ́n pa pẹ̀lú drone, bọ́ǹbù mẹ́ta náà jù, ó wà lórí Instagram mi. Bọ́ǹbù yẹn já wọn wẹ́lẹ́wẹ́lẹ́ ni, orí lọ́tọ̀, ẹsẹ̀ lọ́tọ̀, ó já wọn wẹ́lẹ́wẹ́lẹ́. Wọ́n ń try, but omi pọ̀jọ kà. Torí bẹ́ẹ̀ ni Tinubu ti sọ pé ó ní ẹ lè scare me, it's a game. Ẹni tó bá gbọ́ interview yẹn, Tinubu wá bú sẹ́gun wá wò pé
Àti a play lórí show yìí, sà. Sà, kó tó di pé ẹ lọ, kàsáré béèrè question kan lọ́wọ́ yẹn. Tó bá ní question fún daddy wa yìí, ẹ bá wa kọ sí comment section kí n kà á fún wọn. Question tẹ́mi kàn ní fún yín ni, sà, ní pé Tinubu ní they want to scare me, kìíní kan, it's a game, whatever, blah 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 blah. Ẹ jọ sà, woman tí wọ́n wọlé, tí wọ́n la ọmọ tó muyàn lọ́wọ́, ọmọ oṣù 10, tí wọ́n là sí méjì, tí wọ́n tún fi àdá la orí ìtóbi le, tí wọ́n tún pa ọkọ ẹ̀ yìí, kí la máa sọ fún náà? Kó máa ṣàdúrà, sà.
Ah, Ọlọ́run máa Ọlọ́run kí Ọlọ́run kó tu arábìnrin yẹn, kó tù nínú ni.
Allahu Akbar.
Torí wá nǹkan tí àwọn ẹni yẹn ń ṣe, àwọn agbésùmọ̀mí yẹn, pé tó bá pẹ́ tó ti ń pààyàn, pé Tinubu máa sá lọ. Tinubu stubborn, Tinubu lè lọ anywhere. Má jẹ́ kí n purọ́ tán yìí. Ẹ gbọ́ statement tí bàbá Tinubu sọ nígbà tó lọ sí Abẹ́òkúta, nígbà tó fẹ́ yí, wọ́n fẹ́ yí ọwọ́ padà fún Tinubu, ó lèmi ló kàn. Àdéhùn ni nà ó lèmi ló kàn, ó takú sí wọn lọ́rùn ni.
Daddy wa.
Wọ́n mọ etí tí Tinubu, wọ́n mọ etí tó máa pa fún wọn.
Daddy wa, bí wọ́n ṣe Bó ṣe ń threaten, according to bẹ́yẹ sọ pé wọ́n fi ń play game, wọ́n pa àwọn èèyàn, Tinubu ò ní sá lọ.
Mo ń gbọ́ yín.
Àwọn tó ń mú Tinubu lọ sí Jos, wọ́n ní it will not happen again. Ẹ ṣáà rí ìyá tó wà géńdé ọmọ mọ́yà kọ́ ló máa kí ìwé kan gbogbo wa. And Tinubu went there, ó ní it will not happen again. Ìjọ́ kejì tí Tinubu kúrò ń bẹ̀ ni wọ́n tún wọlé, wọ́n tún pa àwọn èèyàn tó sọ Tinubu pé it will happen again and again and again and again. Ẹni sùúrù sá o, ẹni sùúrù sá o, ẹni sùúrù sá sẹ, and again and again. Irú àwọn tó ń wọlé yẹn, kí ló tí Tinubu ò legalize ìbọn fún ní kálukú? Pé wọ́n tó bá ti ní ìbọn lọ́wọ́, ẹ jẹ́ kó di wòrò sí wẹ́ẹ́, kó di wèrè sí wèrè.
Ṣé ẹ ti béèrè question?
Question tèmi, number one question mi nìyẹn for now, sir.
Ṣé rí, mi ò lè máa sọ pé kinní, èmi fúnra mi tí n bá ń bọ̀ Nàìjíríà, èmi fúnra mi mo dira fúnra mi. Tí wọ́n bá dénú ilé mi, mi ò kàn gbọ́dọ̀ máa dárúkọ àbó nǹkan kan, ẹ máa bọ́ta àbọ̀ ẹ máa bá bọ̀ ń bẹ̀. Ẹ tó bá gbé wá, fire for fire lájọ fi máa ṣe fúnra wa.
Ohun tẹ́mi ń bí yín kọ́ yẹn sà, ẹ̀yin ń bọ̀ láti ìlú òyìnbó lọ sí Nàìjíríà, lẹ gbébọn yín dání. Kí ló dé tí àdégé wọn lè arrest yín? Ẹ gbàgbé pápẹ́ ní license Nàìjíríà, wọ́n bá bàbọ̀n lọ́wọ́ yín gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, wọ́n máa gbé yín, wọ́n máa gbé yín kò
No, Nàìjíríà náà mo ti order ẹ̀, àmọ́ náà ló fún mi. Àmọ́ ló fún mi.
Ok, why tí wọn legalize ìbọn?
Wọn lè legalize ẹ. Ẹni tó bá mọ̀ pé ò ní ìdí òun fúnra ẹ̀ máa lọ apply fún wọn, máa fún wọn. Torí ìjọ tí mo apply fún tèmi, wọ́n ní Yorùbá lẹ́yìn tó gbé fèmí, ó lóò lè sọ pé kí n má gbà á. Ó ní self defence, ó ní kémi náà defend ara mi. Ó lóò lè sọ pé kí n kú, torí ẹ̀gbọ́n lẹni yẹn jẹ́ fún mi. Ó ní gbà á. Ìjọ kejì ní license mi jáde, everything jáde.
Ok, ẹ̀gbọ́n yín lónítàn. Ẹ má bínú sáyé ló bí èlò lẹ gbà náà lẹ gbà bọ́n yẹn.
Mo gbà fún àdúgbò mi ò, torí mo mọ̀ pé tó bá fẹ́ target, tó bá fẹ́ wá èmi tí mi ò gbé Nàìjíríà náà kọ́kọ́ máa target. Mo gbà fádùúgbò, mo dẹ̀ gbà fara tèmi náà. Mo ná close to 2 million. Bóyá lójú ọjọ́ kẹta àbí ọjọ́ kẹrin tí gbogbo ẹ̀ tí wọ́n bá kó bá mi nínú ilé ni.
Irú àwọn tíṣà tó ń gba 70,000 lóṣù yẹn náà, minimum wage, tó bá sanwó ilé tán, tán sanwó oúnjẹ tán, wọ́n lè 2 million jọ láti fi gbà bọ́n sà.
Àwọn wọn kò possible fún wọn, torí wọn kò possible fún wọn. Ìjọ́ kejì síjọ́ kẹta náà wà kó bá mi nínú ilé, license ní everything.
Daddy, àwọn èèyàn sọ pé Àwọn èèyàn sọ pé wà selfish.
Mi ò bá selfish, mo gbà fádùúgbò.
Ẹnìkan ní ká bí yín wípé tó bá jẹ́ wípé family yín ni woman tí wọ́n pa àwọn ọmọ ẹ̀ yìí, ẹ máa sọ pé Tinubu máa lọ sẹ́lẹ̀ kejì.
No, ẹ a mọ nǹkan tó ń ṣẹlẹ̀ la fi sọ pé ó máa lọ sẹ́ẹ̀kejì.
Kí ló ń ṣe bàbá Ṣe rí, ẹ jẹ́ ká sọ̀rọ̀ tọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Tó bá yẹ pé mistakenly ọmọ Tinubu náà pa.
Wọ́n máa da sọ́jà sí ìgboro, wọ́n máa ní kán máa bá wọn náà ní. Tán bá mú wọn náà, wọ́n máa ná wọ́n máa ná wọ́n náà máa
Why tí ẹni tó pa ọmọbìnrin yìí nísìnyí, why tí wọn nìkan lọ wá wọn?
Ah, ṣe mọ̀ pé ọwọ́ ìjọba Nàìjíríà ló wà. Tádì yẹn bá dá mi lóògùn nù, tó bá dá mi lágbo nù, máa fọ́ lẹ́yìn tèmi ni o. Mi ò ní òfin Old Testament lèmi máa lò ní tèmi o. Old Testament lèmi máa lò, kò sí ìdáríjì o, kò sí ìdáríjì.
Kò sí ìdáríjì.
Ah, kò sí ìdáríjì o.
Wọ́n yẹn ń pààyàn Nàìjíríà, ẹ̀dẹ̀ ń wò sà.
Tádì yẹn bá dá mi Tádì yẹn bá dá mi lágbo nù, máa fọ́ lẹ́yìn, màá tún dìdí ẹ̀gẹ́, mi ò ní jẹ́ kó yé èyí ọmọ torí èmi máa gbẹ̀san.
Kò sí wàhálà. Kò sí wàhálà.
Wọn ò ní fara re lọ.
Ẹ ṣeun gan sà, ẹ ṣe. I don't want to talk because wọ́n á ní kí n sọ̀rọ̀, mo lè sọ̀rọ̀ tó yẹ pé ó máa di pé Dubai wuyì, ó ṣe wá rú Dubai. Ẹyọ ta ló kàn bẹ́ẹ̀? Tá bá ti ń wọlé, ẹ bá wa olú ẹ bá wa sọ̀rọ̀ sókè. Olú Square, Olú Square ní sùúrù, ẹ kà bá wa sọ̀rọ̀.
Ẹ kálẹ́ mà.
Ẹ kúrò lásìkò yìí sà.
Ẹ sọ, ẹ kú ètò mà.
2 hours mo fẹ́ lò lórí iṣẹ́ ọjọ́ dẹ̀ tí mi.
Mo nígbà pé ẹ ti máa wò pé nǹkan tí mo máa ń sọ lájọ yìí kò tọ́ nísìn.
Mi ìpọ̀rọ̀ yín ní rọ́rì náà, mi ìpọ̀rọ̀ yín ní rọ́rì.
Pé ilẹ̀ Yorùbá ti lọ. Bọ̀dọ̀ lọ́wọ́ fún àgbà padà.
Ọlọ́run bá wa gbà á.
Àmì àṣẹ, àmì àṣẹ.
Wọ́n ti ní ká máa gbàdúrà.
Ṣé rí nǹkan tí mo fẹ́ ká mọ̀ ni pé a máa àwọn youth wa la máa bá sọ̀rọ̀, because àwọn bàbá àwọn tó máa ń sọ yẹn, àwọn bàbá yẹn ò lè ṣe anything. Àwọn youth ló lè jà kán gbà wá sílẹ̀, because àwọn bàbá sọ pé tó bàtẹ́lẹ̀ lómi máa so mọ́jú tó máa gba ojú window sá lọ. So àwọn youth wa táwọn bá ṣe bá àwọn youth sọ̀rọ̀, a ní láti jáde gẹ́gẹ́ bí bàbá kan sọ láìpẹ́ yìí, a ní láti jáde pẹ̀lú wọn ni nǹkan tá a bá ní ká náà fi bá wọn jà. Bó ti pa ló ń dóde sójà kan àbí Tinubu kan, àwọn Tinubu yóò rẹ́ láti ṣe nǹkan fẹ́ni kankan. Àwọn ọmọ tí wọn náà ló ń fi sábẹ́ kí tán kó pamọ́. Ẹ̀yin náà calculate àwọn èèyàn tó ti kú lẹ́nu ìgbà tí Tinubu ti wà bẹ́ẹ̀. Ẹ tó wá calculate àwọn èèyàn tó máa kú kó tó dìgbà tí Tinubu máa ṣe eléyìí tán. Ẹ tó wá calculate àwọn tó máa tún kú kó tó di 27, tó bá tó wọlé 27, àwọn tó máa tún kú lẹ́yìn ìgbà yẹn. So àwa ní ká bá ṣe máa ṣe ká gbára wa.
Ẹ sọ̀rọ̀, ẹ jẹ́ ká fọ̀rọ̀ election lẹ̀.
How do we defend our land?
Ẹni.
Báwo la ṣe máa defend ara tí tó ṣẹlẹ̀ sí woman yìí tí ò ní ṣẹlẹ̀ sí wa? Because woman tí mo show yìí ní sí, tẹ́ ń wo page, tẹ́ ń wo picture lójú amóhùnmáwòrán àbí amóhùn whatever yìí.
Òun náà láti sọ pé àwọn youth
Ìgbà wo, báwo ni woman yìí? Number one, I want people to talk. Àwọn fẹ́ kí àwọn abiyamọ pè or kí wọ́n sọ ní comment section, báwo ni woman yìí ṣe kọ́kọ́ fẹ́ go, bóyá fẹ́ ṣe go through trauma ni?
Everybody ti mọ̀ pé ó máa wà under pain bá ṣe ń sọ̀rọ̀ ńsìn, but ìyẹn ti ṣẹlẹ̀, but ká wá bá ṣe máa.
How do we defend our land tẹ́lẹ̀ òní wá ṣẹlẹ̀ nílùú wa?
Òun náà ní kẹ́tẹ́ sọ ẹ náà ní kẹjẹ ká wá bá ṣe máa ṣe dẹ́mi ìrúwà ọ̀rọ̀ orí atẹ́gùn ni, but èmi ti sọ the main thing láti ṣe ni pé àwọn youth wa yẹ ká engage pẹ̀lú, because àwọn bàbá yín yẹn, àwọn yẹn ò ní nǹkan ṣe o. Àwọn bàbá yín yẹn, tó bá ti wọ flight, wọ́n ti move, wọ́n ti lọ tí wọ́n nìyẹn o.
Ó dà, ẹ ṣeun gan.
Ẹ ṣe mà.
Ẹ ṣeun gan, God bless you. Olùsùkò, ẹ bá wa gbóhùn sókè.
Ẹ kálẹ́ àwọn Yorùbá.
Ẹ kú dédé àsìkò yìí.
Mi ò lè sọ̀rọ̀ púpọ̀ lọ títí náà. Ṣe rí àwọn èèyàn wa ló máa jáde. Ṣe rí, mo wo program kan lórí
Ìyá ìmọ̀dúpẹ́, thank you.
Ọmọ Ìgbò kan ló ń ṣe kinní yẹn náà, máa ń wo kinní yẹn. Ṣe ní Sokoto.
Àsìkò yìí.
Yes, ma.
Yes, sir.
Ṣe rí ọ̀rọ̀ tí mo kàn fẹ́ sọ tiẹ̀ pọ̀, ṣùgbọ́n bàbá Tinubu náà, ìkà ni wọ́n.
Ó ṣùọ.
Wọ́n mo sọ pa.
Òun náà mo sọ, mo ló ṣú ọ̀dà kú.
Ìkà ni bàbá Tinubu náà, olórí burúkú ni wọ́n náà. Táwọn ìbá kí n sọ lórí burúkú bóyá ń pa àwọn èèyàn lè Yorùbá, ṣé wọ́n rí ìran rí ni àbí tí wọ́n di, ṣé wọ́n lẹ́gí méjì ni? Táwọn tẹ̀ lẹ́gí méjì tẹ̀ ríran tẹ̀ lẹ́gí méjì tẹ̀ wọ́n náà wọ́n TV.
Mo lọ já sí.
Wọ́n wọ́n TV. Ìbáyọ̀ pé Ṣèyí ni wọ́n pa bẹ́ẹ̀ yẹn, ṣé wọ́n dákẹ́ ni? Wọ́n pẹ́ Fọláṣadé Tinubu ní máa yìnbọn, ṣé wọ́n dákẹ́? Irú ìyá tí wọ́n pa ọmọ ẹ̀ sí yẹn, ẹ wo trauma tó máa lórí ìyá yẹn, ẹ wo trauma tó máa lórí ìyá yẹn. Wọ́n sì pa ọmọ kẹ́ni, wọ́n sì pa kejì, wọ́n sì pa kẹta. Ṣé ẹ make sense? Ṣé ní kò sí solution fún Nàìjíríà o? Ká fún wa, ká fún kálukú níbọn. Tí kálukú bá ti níbọn, ẹgbàá ló ṣẹlẹ̀. Tó bá kẹ́ẹ̀kú mí kan kan má túṣẹ́ lára. Kò make sense now. Àwọn kan sì ń sọ wípé bàbá Tinubu máa tí wọ́n ṣe, kí ni wọ́n ṣe? Kí ni wọ́n ṣe? Tí wọ́n ń pa àwọn ọmọ Yorùbá ẹgbẹ́ wọn tó máa ní Yorùbá làwọn. Tẹ́tí programu tẹ̀sí lánàá tí máa nǹkan ní pé ọmọ gírí ni wọ́n, sí wọ́n jọ sí ọmọ gírí ní ìsìnkú
Ọmọ
Yorùbá ní tó bá pa Yorùbá ẹgbẹ́ yín, ó yẹ kára mọ́ ta yín. Tó bá pèsè yìí Tinubu ní wà pa, ṣé wọ́n dà wọ́n ní wọ́n tó pa jáde? Wọ́n wá wọn jáde, àṣẹ lásán ló máa pa. Ẹwà kò ní burúkú jọ sí ẹ wá dákẹ́ síbẹ̀, ẹ wá lẹ̀ mọ́lẹ̀ ńbẹ̀, ẹ wá ní wọ́n play game. Game wọ́n ní ṣé tara fi play game? Ṣé báwa ló fi play game? Ẹ̀mí àtàwọn tó pè mí play game. Kò ń tẹ̀mí Ṣèyí Tinubu, kò ń tẹ̀mí Fọláṣadé, kò ń tẹ̀mí àwọn tó kù, ẹ̀mí àtàwọn mẹ̀kúnnù mi play game. Wọ́n ní wọ́n ń dẹ́rù bà wọn, wọ́n ń scare àwọn, wọ́n rò wá àwọn máa scare ni. Kí ló kàn pẹ̀lú burúkú? Àní kan fún wa ní ìbọn kan, ìbọn, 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 kálukú níbọn lé.
Ó ti get started.
Solution bẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ kí èèyàn máa ń dóde solution Nàìjíríà láì ṣe pé anybody níbọn lé, láì pé anybody níbọn lé. Ẹgbàgbé, kò sí solution o. Ire o, Yorùbá wuyì.
Ẹ ṣeun gan, bàbá wa, dúpẹ́ lọ́wọ́ yín. Mr Salami, ẹ gbóhùn sókè. Mr Salami, ẹ gbóhùn sókè sir. Ẹ káàbọ̀ sir.
Ẹ kú ètò.
Ẹ sir.
Àwọn àtúnlẹ̀ Yorùbá ṣe o.
Àṣẹ o.
Ṣe rí ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí, wọ́n ní à ń pè ní kinní kan, ó ń láró nínú. Ọ̀rọ̀ yìí ti kọjá be careful o.
Àjàdí, ẹ mute now. Ah.
Kí n méjì báwo?
Ẹ mute now.
Ẹ pa mic
Kí n kọ́ tiẹ̀.
Ẹ pa mic yín. So nǹkan tí mo sọ ni pé, ṣe rí number one, àwọn tó ní, mo tún máa mo ti sọ ọ̀rọ̀ yẹn rí bẹ́ẹ̀, tún máa tún sọ gbogbo èmi tó ń yà wá ta àwọn tó ní àjẹ́, tó ní igbá, tó láwo yẹn, Kí gbogbo náà kágbára wọn sí, ṣé gbogbo ṣé bẹ́ẹ̀ gbẹ̀ náà ni gbogbo wọn rí kankan fi ṣe báyìí báyìí ni láti fi protect ara wọn. Ẹ́ wà lórí Program kan ní ọjọ́ kan, ẹnìyẹn ń sọ̀rọ̀, wọ́n ní gbogbo àwọn tó ń lájẹ̀, tó lóṣó, tó ní kinní kan, kí everybody kó síta, àsìkò làsìkò rè fún wọn láti lò ó.
Ó sú wa.
Èyí tí alágbára láti lè fi remote èèyàn láti ìlú òkèèrè wá tó máa kó bá rẹ̀ Nàìjíríà, ẹ kó síta, àsìkò lòdì láti lò ó yìí.
Ó yá, ó get started.
Wípé nǹkan tẹ́ ẹ fẹ́ fi ṣẹ́, tẹ́ ẹ fẹ́ fi ṣe agbára yín, tẹ́ ẹ fi ń fa àwọn èèyàn láwọn ọlọ́mọ láti rẹ̀ fi sọmọ ọlọ́mọ kó mú kó lè fẹsẹ̀ rìn láti Ṣókótó wá sí Èkó, agbára yẹn ẹ lò ó sìn, ẹ kẹ́ everybody kó síta sìn. Gbogbo àwọn tó ní kiri, àwọn tó wà nílùú, bóyá kò sínú kan tá a máa sọ pé àwọn ò ní kankan tí wọ́n ń ṣe àbí ṣẹ̀ṣẹ̀ kan àbí kankan tí wọ́n ń lò. Ẹ kẹ́ everybody jáde síta, kó bọ àwọn ẹ̀kọ́ tó yẹ kó tó yẹ pé eégún ni, bóyá òòṣà ni kankan tó yẹ kó bọ ni, kó bọ, kó gbéṣẹ́ fún wọn, kó gbé wọn ṣẹ́ fún wọn, kó pé àwọn tó àwọn agbésùmọ̀mí tó ń fìyà, tó ń fẹ́ ba ilẹ̀ Yorùbá jẹ́ yìí, kí wọ́n kọ́ dojú ìjà kọ wọ́n, kọ́ dojú ìjà kọ wọ́n. Kò sínú tí ò ní, kò sínú tí ò ní títí ẹ̀, kò sínú tí ò ní tiẹ̀. Kó ní kálukú jáde, kó jáde tán. Àsìkò táwa yìí kọ́dà mi ò fẹ́ kọ́ mọ̀ pé kíní kan ni mí, mi ò fẹ́ kọ́ mọ̀ pé igbá kan ni mí. Ẹ kẹ́ everybody jáde tó ẹ bá fẹ́ sọ kó ẹ bá fẹ́ sọ̀rọ̀ kó sọ̀rọ̀. Ṣé láti gbogbo everybody bá kú tán sí ìdáwà sọ pé kíní kan ni àbẹ̀yẹ tẹ́ tó bá yàrá ká ní mo ti mọ̀ ní kí n ti lo kíní, ká ní mo ti mọ̀ ní kó ti lò, kó ti lò. Ẹ jẹ́ ká lè bẹ̀rẹ̀, kó lè bẹ̀rẹ̀ sí í lò ó sí. This is the right time kó tó di pé ọmọ yẹrí òwò ọjà àti òbọ̀bọ̀ yẹ mọ́.
Ọmọ yẹn lè sí ní owó ọjà.
Kọ́mọ tó yẹ ẹ kọ́mọ tó yẹ kó tó yẹ nítorí kó tó rí òwò ọjà.
Ọmọ yẹn lè wo ṣòwò rẹ.
Àti ẹ̀mọ́ kó ṣà káwọn àsìkò lélẹ̀ káwọn kẹ́gbọ̀dì jáde tán.
Ògúndé o.
Because ẹ sọ pé nísìnyí àwọn bàbá sọ pé àwọn kọ́ wọn kọ́ wọn jáde nísìnyí, wọ́n á sọ pé à ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní 2020 nígbà tó jáde, tí àwọn youth jáde tó lọ protest. Òbí òun ló bá fẹ́ fọmọ ẹ̀ sílẹ̀ pé kó tún lọ jáde kó lọ protest? Òbí òun ló fẹ́ jáde ló fẹ́ ẹ̀ mọ yóò ẹ̀ mọ ìyá àwọn ọmọ ọlọ́mọ tó lọ sí, ta ló máa láwọ̀ ọmọ ẹ̀kọ́ lọ pé kó lọ bá wọn join protest sí?
Ó dà ẹ.
Tó bá yẹ pé nǹkan tó ní everybody jáde tó kọ́ dira gbogbo nǹkan tó bá ní kọ́ lò ó, kọ́ lò ó, ẹ ká kọ́ ti kálukú bá ní kó fi gbógun tàwọn pípò yìí kó tó di pé bóyá nǹkan bọ́ sórí.
Ó dà, ẹ ṣeun gan, bàbá wọn yẹlé.
Ẹ bá bínú mà, mo wo fídíò kan ní last week tí àwọn wèrè yìí, wọ́n dẹ̀ pa èèyàn, wọ́n dáná sun, wọ́n dẹ̀ gé ẹran rẹ̀ jẹ.
Ẹ wọ́n ń jẹ, wọ́n ti ń jẹ̀yàn nísìnyí ẹnì kọ́kọ́.
Kí ló tún kù? Kí ló tún kù?
Wọ́n ti ń jẹ̀yàn nísìnyí.
Mo fẹ́ ní fídíò yẹn gan, mo fẹ́ ní kí n tag yìí, but mo fẹ́ láti ṣe, but mi ò get ẹ̀.
Mo ti wo dáadáa, wọ́n pọ̀, wọ́n pọ̀, kí ṣe yẹn nìkan.
Mi ò lè wo lẹ́ẹ̀mejì. Honestly speaking, mi ò lè wo lẹ́ẹ̀mejì. Kí ni òkè mo fẹ́ lọ, mo fẹ́ lọ.
Ìyá wa Nikki, tí Mr. Ayọ̀ tó bá mute wọn, tó bá ti unmute again, ẹ bá wa drop wọn, ẹ bá sọ̀rọ̀ yín bàbá mi.
Gbogbo àwọn téèyàn gbáyé lórí tẹ́jà bí ẹ̀sùn wàhálà lórí gbogbo ẹ̀ lórí ó dìgbà tó bá pa wọ́n tó lójú ẹ̀mí olúwẹ̀, kí wá ní géèdì olúwẹ̀, kí lè rè wá sáyé ẹ̀ ẹ́, kí lè rè wá sáyé ẹ̀? Kọ́ dẹ̀ fún àwọn èèyàn wa ní kọ́ fún wọn ní wọ́n ní pé anything tó bá ti ṣe, kó má gbé sórí social media mọ́.
Ó dà pé wọ́n ti sinmi wọn, ó dà pé wọ́n ti ẹ̀ ṣe yẹn mọ́.
Because tó bá ti mú wọn bẹ́ẹ̀ ṣe kí ẹ̀sìn.
Ẹ ṣe gan bàbá wa, ẹ ká tún gbé call ẹlòmíì náà o.
Kọ́ lẹ́kùn ẹ̀ kílẹ̀ tó mọ kọ́ yé kọ́ yé.
Adébíúdẹ, bá wa gbóhùn sókè. Ẹ ṣeun gan bàbá wa, God bless you. Àṣẹ, àṣẹ. Adébíúdẹ, gbóhùn sókè.
Ẹ káalẹ́, Yorùbá Wuyì o, ẹ kúṣẹ́ o.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú dédé àsìkò yìí.
Ẹ kúṣẹ́ o. Ẹ béèrè lọ́wọ́ gbogbo wa pátápátá, ṣáà ti ṣe tán? Ṣáà ti ṣe tán láti fẹ̀mí wálẹ̀ fáwọn tó ń bọ̀? Ẹ béèrè. Gbogbo wa ti ṣe tán.
Ẹ bá wa kó mi táriwo yẹn wà.
Okay. Ẹ̀yin ṣe shift yín tó ń sìn, ẹ bọ́ sí program, ẹ tún lo time yín, àsìkò tó yẹ kẹ́ ẹ fi sinmi, ẹ fi ń ṣe wàhálà lórí wa báyìí. Àwọn bàbá wa, ìyá wa kan bẹ́ẹ̀ mi tán tí táwọn ti ń jójú ẹlẹ́sìn rìn báyìí, tí wọn ò ronú ọmọ tán bí sílẹ̀. Àwọn bàbá wa ń bẹ́ẹ̀ bí ọtí tán mọ ọtí lọ́wọ́ báyìí. Ṣó dìgbà tó bá kàn wá? Ẹ béèrè lọ́wọ́ gbogbo wa comment section àtàwọn táwa lórí program, ṣáà ti ṣe tán?
Ẹ gbọ́, ṣáà ti ṣe tán lẹ̀ Yorùbá?
Ṣáà ti ṣe tán?
Ṣáà ti ṣe tán lẹ̀ Yorùbá? Wọ́n ní ṣáà ti ṣe tán.
Ẹ̀hẹ́n, kan sọ comment section, ta ló ṣe tán? Ta ló lè fẹ̀mí ẹ̀ lẹ̀ fáwọn ọmọ tó ń bọ̀? Àwọn bàbá agbọ́ àbá tiẹ̀ tí ìdáyé ń gbà yẹn, agbọ́ ìtàn àwọn bàbá yẹn máa ń kú, wọ́n á kú nítorí wọ́n á fi àyà rọ́ ìbọn fún àwọn family wọn.
Sáwọn bàbá wa ti sin náà ṣé wọ́n ṣe tán? Ṣé gbogbo wa ṣe tán? Ṣé èmi náà ṣe tán? Ẹ béèrè lọ́wọ́ wọn kán dáhùn. Kò ń ṣe gbogbo ẹjọ́ tá à ń rò yìí. Ṣáà ti ṣe tán? Ṣáà lè kú? Ẹ wọ EndSARS náà, àwọn guys kú ni. Wọ́n kú nítorí àwọn kan ni, àwọn kan ń jẹ ọ̀rọ̀ rẹ̀ dé ní báyìí. Àwọn guys tó kú ńgbà yẹn, wọ́n fẹ̀mí wọn lẹ̀ fáwọn tó jọrọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Ah, kí là ń sọ? Ẹ wo Dagrin, à ń ṣe àjọyọ̀ Dagrin lẹ́nìí báyìí. Ẹ mọ orin tí Dagrin kọ látìgbà yẹn ni. Gbogbo tó ṣe lẹ́sìn òun ó gbọ́n máa ibi tó bá wà nísìn gan, inú ẹ̀ máa dùn pé òun ò kú àkúrun, nítorí pé ó fi ẹ̀mí ẹ̀, ó fi dípò, ó fi ra ẹ̀mí ẹ̀ fáwọn ga àwọn youth ni. Ẹ jẹ́ káwa náà ṣe nǹkan tí àwọn ọmọ tó ń bọ̀ tí wọn ò fi ní bú wa. Ẹ jẹ́ ká ṣe sílẹ̀. Ẹ jẹ́ ká ṣe é. Ẹ̀hẹ́, òun nìyẹn.
Ẹ ṣeun gan, bàbá wa, dúpẹ́ gan ni. God bless you. Ó jí ọlá, ẹ bá wa gbóhùn sókè. Ó jí ọlá, ṣe wà ń bẹ̀.
Ìyá wa Yorùbá wo yẹ jẹ́mi ó sọ̀rọ̀ látẹ̀ nǹkan o.
A ti pè yẹn tẹ́lẹ̀ ní ẹ̀ṣẹ̀ join ní show yẹn. Jẹ́ kí ó jí ọlá ṣe wà ń bẹ̀. Tẹ́bà ti sí bẹ̀, àpàdé lẹ́sẹ̀, àpàdé lẹ́sẹ̀ Jésù, àpàdé next time. Ìyá wa, mo dúpẹ́, bá wa gbóhùn sókè.
So ẹ ṣe gan ni. Ní bí nǹkan tí mò ń sọ lọ́lẹ́ nǹkan ẹ̀mí onímọ̀ ìmọ̀ orin tá à ń kọ sí gbẹ̀dù ju èròyà wá wò lọ́dún ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, nǹkan tẹ̀lé brọ́dà wa yìí sọ, tán bá tẹ̀ parọ́ náà kò ń sìn náà pé àwọn máa lè fẹ́ mi wọn lélẹ̀, ẹ máa pè wọ́n síta ń sìn ní ẹ̀ ní rẹ́ anybody lóníkàkú máa yọ yọ̀yọ́ bíi kínní. Bọ́ ṣẹ́rí nǹkan mẹ́ta kan ni mo ṣẹ́rí gbogbo àwọn videos yìí àti Lai Muhammed, kò sẹ́ni orúkọ wo ní jẹ́ Lai Muhammed? Kí náà ń pè bẹ́ẹ̀? Kí náà ń pè ní Lai Muhammed? Ọmọ Fúlàní ni nà. Ẹbí nu yóò lè jẹ́ bóyá yẹ ẹ ní Yorùbá a lè sọ. Ẹ má wulẹ̀ ẹ kí lẹ expect pé kó sọ, nǹkan tó máa sọ náà nìyẹn. So but ṣé gbogbo àwọn videos wọ̀nyí, àwọn tó bá ní access sí fẹ́ for opportunity to sọ àti sorry, àwọn tó bá ní access sí àwọn government kìíní ní àwọn western world, àwọn tó bá ní access sí kìíní sí website wọn, ẹ má bá jọ àwọn videos àwọn ìyá wọ̀nyí, wo àwọn ìyá tó ń sunkún bọ́n ṣe ń pààyàn yẹn, máa jù sí wọn.
Nikki, Nikki, ẹ drop ayọ̀, mo ẹ gbé wọlé, mo drop ẹ, ẹ tún gbé wọlé. Ẹ drop ẹ, ẹ drop ẹ, má gbé wọlé mọ́. Ẹ drop ẹ, má gbé wọlé.
So ẹ jọ̀ọ́, tó bá lè máa bá wa jù Bá ń parọ́ fídíò yẹn jẹ́ àwọn pé date á wà ń bẹ̀ tó dẹ̀, so ó máa ní fídíò máa wà ń bẹ̀, àwọn náà ó dẹ̀ máa sọ I mean, sorry, date máa wà ń bẹ̀.
Wá possible kan ká block ẹ.
So kò ní lè ìyẹn evidence gidi nìyẹn, kò ní bá láfẹnusọ ṣe understand? Àwọn náà lè máa rí tàbá bẹ̀rẹ̀ sí jù sọ. Ẹ jọ̀ọ́, gbogbo ẹni tẹ́ bá ní opportunity, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, ìyẹn máa wà òkè. Ṣe rí bàbá wa olóyè Sunday Igboho, àwọn ni mo tiẹ̀ wá fẹ́ bá sọ̀rọ̀ báyìí nítorí Ọlọ́run. Ṣe rí gbogbo eléyìí tó wà nílẹ̀ yìí, ẹ jọ̀ọ́, èmi á rọ̀ wọ́n kàn jọ nítorí Ọlọ́run, kàn fi gbogbo ara ṣojú. Ìrọ̀rọ̀ bàbá Tinubu òye wa, ọ̀rọ̀ bàbá Tinubu òye wa o. Eléyìí tó lọ gbé Turkey wá, gbogbo àgbáyé ló mọ̀ pé bí Turkey ṣe jẹ́ o. Tọ́ ní kí Turkey wá ṣe kinní kan, kó wá ṣe ẹjọ́. Ṣé kí ni Turkey, kí náà fẹ́ ṣe? N tá à ń pariwo pé kò ṣe kinní kan, ṣé kí Turkey ṣẹ̀yẹ̀ wá kókó wá yanjú gbogbo ẹ̀ àbí?
Turkey máa ṣe barbecue, Turkey máa ṣe barbecue.
Ah, ló bá tán ẹ kó kúkú wá parí gbogbo ẹ̀, ǹjẹ́ kí wá láǹfààní? So ẹ jọ, ẹ má wulẹ̀ jẹ́ kó ẹni ẹlẹ́ni, ẹ má yẹ kó jìyà ọ̀nà méjì. Ẹ kàn rọra yọ̀ǹda wọn jẹ́jẹ́, ẹ kàn rọra máa jẹ dáyé wọn lọ jẹ́jẹ́ jẹ́jẹ́. Ṣe rí bàbá Tinubu tẹ̀lé sọ pé wọ́n máa ṣe wọn, bàbá Tinubu tó ń ṣe gbogbo àrà tó ń dá yìí, because I don't believe me mọ nǹkan tó ń fẹ́ ṣe ní 2027 wọn tí wọ́n bá wọlé yìí, because àwọn náà mọ̀ pé ọmọ afẹ́ ràn wọ́n lẹ́wọ̀n, máa ṣe kinní kan nínú kan jẹ́ pé wọ́n ní ní mind pé àwọn máa ṣe nǹkan kan bọ̀ àrà pẹ̀rẹ̀ àtọ̀. Táwọn bá dé lérò pé àwọn máa ṣe kan tẹ́ ń bá lọ tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu, that's another problem. Then àwọn ọmọ wọn, gbogbo wọn, mo rò pé bóyá nǹkan tó dẹ̀ tún rò ní pé tí àwọn bá ti ṣe léyìí táwọn fẹ́ ṣe, àwọn àtàwọn ọmọ wọn máa ìṣẹ́jú mélòó náà máa fi pack gbogbo nǹkan tán ní tán máa kó wọn lọ sí south side. Gbogbo àwọn sọ pé wọ́n máa ṣe, wọ́n máa ṣe kinní kan, á lọ jókòó pa síbẹ̀ ní kò sí tó máa ṣẹlẹ̀. Ẹ wo, àwa Yorùbá ní kẹjẹ́ ká gbọ́mọ́ tinú wa. Ṣé gbogbo àwọn ọba nǹkan kan wọ̀nyí ẹ àtàwọn olóṣèlú wa, gbogbo wọn ti ready, wọ́n máa palẹ̀ wọn bá ṣe láwọn extended family wọn náà máa filẹ̀ àwọn yẹn máa Ọ̀yọ́ làwọn yẹn wà tiwọn. So nǹkan tẹ́mi believe kan fẹ́ ṣe nìyẹn.
Ẹ ṣeun gan yàrá.
Sọ máa wulẹ̀ jẹ́ ká sọ pé bóyá Tinubu kan wọ́n máa ṣẹ̀, wọ́n máa ṣe kinní kan, wọ́n máa ṣe gbá, máa ṣàwo, wọ́n máa palẹ̀ nǹkan ẹ̀ mọ́ àti ṣe yìí ó àti ìṣẹ́jú kí ni gbogbo nǹkan tán nínú àwọn apalẹ̀ mọ́.
Everybody máa sá lọ.
75%, 80% wọn ìgboro ẹ̀yìn western world náà wà. Àwọn ilé ìtọ́.
Ẹ ṣó wá da, ó wá da kí Yorùbá Tinubu kán ló lo ìtókùnú ayé wọn lẹ́yìn odi.
Àwọn ò mind because ìgbésẹ̀ kan gbé, mi lérò pọ́n, mi rò pé wọ́n ò mind.
Bẹ́ẹ̀ mi ṣe ń wo yìí o, because tí ẹ bá nígbà tí ìṣe olú ẹ̀ ló lẹ̀mí ara ẹ̀, ẹ̀yin kọ́ lè lẹ̀mí yín náà, ẹ̀ mọ nǹkan tó lè ṣẹlẹ̀ lọ́la. Àwọn people can do and undo. Tẹ́ bá ní kò ní rí bẹ́ẹ̀, tó bá lọ rí bẹ́ẹ̀ nǹkan, ṣé ìgbésẹ̀ tí bàbá yìí ń gbé ẹjọ́, ṣé ó mú àpẹẹrẹ wá pé wọ́n fẹ́ ṣe nǹkan kan? Ṣé ńgbà tí ní Turkey bá wá ṣẹ̀ṣẹ̀ wá fìdí mú, tó wá ṣẹ̀ wá ní kí Turkey wá lọ kó àwọn, kó wá kó àwọn ọmọ wa ní kó wá bẹ̀rẹ̀ sí máa kó àwọn ọmọ ogun wa, kó train wọn, ẹjọ́ kí ni wọ́n fẹ́ gbélé wọn lọ́wọ́ yẹn? No, ṣé kí ló fẹ́ gbélé wọn lọ́wọ́ yẹn? Ṣé àwọn Turkey tá gbogbo ayé mọ̀ pé irú iṣẹ́ báyìí ló wà lọ́wọ́ wọn?
Àwọn agbésùnmọ̀mí number one.
Ẹhẹ́n, so kílẹ̀ kí ni wọ́n fẹ́ kúkú fẹ́ train àwọn agbésùmọ̀mí, àwọn tí wà, àwọn ọmọ ogun, àwọn kúkú fẹ́ kó wọn lọ, wọ́n kú lọ join ẹ̀, kán lọ train wọn bá ṣe ń ṣàgbésùmọ̀mí, kán kúkú lè já àtàrà wa àtàwọn foreigner, kán kú wá dojú gbogbo ẹ̀, wọ́n wá jọ dojú gbogbo
Ẹ ṣe, ẹ ṣe ìyá wa. Ẹ jẹ́ kí bàbá Àjàdí gbóhùn sókè. Àjàdí, ẹ gbóhùn sókè sà. Ẹ ṣe màámi, God bless you. Àjàdí, ṣe wà ń bẹ̀? Mr. Adéyẹmí, ẹ gbóhùn sókè. Mr. Adéyẹmí, ẹ gbóhùn sókè.
Mummy mi, ẹ kálẹ́ wa.
Ẹ kú dédé àsìkò. Ẹ ló gbójì ọlá wọlé, ó jí ọlá orí péjì kọ́lé ní not today again.
Longest time.
Ẹ kú jẹ́ mẹ́ta, àwọn ìbejì mi ń kọ́.
Àdìgbà.
Ẹ wà káwọ.
Ṣé fẹ́ jẹ́ sọ̀rọ̀ ni?
Ṣe ẹ mọ topic tá à ń treat àbí? Abẹ́ ẹ ṣe Ẹ máa sinmi, ẹ máa sinmi.
Mo ṣẹ̀ dé náà.
Ìyá wa ní kí ẹ gbóhùn sókè. Now, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ nípa pé tí Tinubu bá kọ̀ láti fún wa ní Yorùbá nation, tí Tinubu bá kọ̀ láti gbé ọmọ Yorùbá sílẹ̀, eléyìí tí wọ́n ń slice àwọn èèyàn, tí wọ́n gbé ọmọ ọdún ọmọ oṣù 10 tí wọ́n là sí méjì, tí Tinubu bá kọ̀ tí kí wàhálà ìbá padà wọlé Yorùbá, tí Tinubu bá kú lórí oyè, kí Tinubu rántí wípé nígbà tí Buhari wà ń bẹ̀, ó ń lé fùrù kọ́kọ́, fùrù kọ́kọ́, fùrù kọ́kọ́. Àìmọye Yorùbá ní Buhari rán lẹ́wọ̀n, àìmọye ló pa. Ààrẹ ní Sunday Igboho tó sọ lẹ́yìn òdì, Buhari ló pa Àdògán, ló pa Bọ̀dá Fatai, tí ò lè kú lórí memory olóyè Sunday Igboho títí láéláé. Á ní Bọ̀dá Fatai, Bọ̀dá Fatai, wọ́n pa Bọ̀dá Fatai, wọ́n pa Àdògán, wọ́n pa Bọ̀dá Fatai. Bàbá Tinubu, Yorùbáwùyí lórúkọ mi. Èní ní 23rd of April 2026. Mo ní mo èmi ń sọ fún yín lásìkò pé ẹ ṣe ọ̀rọ̀ yín ní Ògún wẹ̀yìn wò, Ògún wẹ̀yìn wò ní kẹ́ ṣe. Tẹ́ bá kọ̀ tí ẹ jẹ́ kí ìlú yìí kó pín, kó ní kálukú lọ nílùú ẹ̀, tẹ́ ẹ bá sọ pé ó máa ya ní ìbò, tó bá padà lọ ya lóru, tí àwọn Fúlàní bá débẹ̀ at your age then, ṣó dáa kó máa wá tì yín gọ́gọ́gọ́gọ́gọ́ lọ sínú Black Maria, tó máa sọ fún Màlàmí ní pé èèyàn kan dífá fún Màlàmí pé Màlàmí o, ifá táwọn dín fún ẹ ní o, wàá wọ ẹ̀wọ̀n Nàìjíríà. Màlàmí á ní kí wọ́n kó ifá yẹn kúrò nílẹ̀, á ní kò lè ṣeé ṣe. Tinubu, tẹ́nìkan sọ fún Màlàmí pé ní Nàìjíríà yẹn o, lójú ayé ẹ̀ o, ìyàwó àtàwọn ọmọ ẹ̀, president kan á kàn débẹ̀, á dẹ̀ kó wọn dà sínú ẹ̀wọ̀n. Èyí tẹ́ ń wò mí, ṣé Màlàmí máa gba ọ̀rọ̀ yẹn gbọ́ láéláé ṣá? Àsìkò tí ẹ probe Màlàmí o, Màlàmí wẹ̀wọ̀n, ìyàwó Màlàmí ṣẹ̀wọ̀n, ọmọ Màlàmí ṣẹ̀wọ̀n. Tó bá wá sọ fún El-Rufai, the chairman o, olórí oko bámbam, ọ̀gá àwọn aráabí, family àwọn àtìláàbí, àwọn igi lẹ́yìn ọgbà àwọn ará àwọn àtìláàwí, tó bọ̀tà pé àwọn tó àwọn Kírísítẹ́nì nígbà yẹn ni, tí wọ́n ń dá bí ẹdun, tí wọ́n ń rọ̀ bí òwe, tó jẹ́ wípé àwọn kan Nàìjíríà kan ni wọ́n believe pé ẹ̀mí gbogbo Nigerians, àwọn làwọn kọ́kọ́rọ́ ẹ̀ dání. Àwọn El-Rufai yẹn believe pé Nàìjíríà yẹn, ogún ìbí àwọn bàbá àwọn ni. Ẹ rántí nǹkan tí Sultan of Sokoto, Sultan of Sokoto tó sọ nígbà 1960 tí wọ́n gba independent tán. Ó ní Nàìjíríà, this nation, this nation, Nigeria, a nation, should be Usman Dan Fodio's estate. Should lolo. I have played that on my show, on my page, Yorubawuyi. Should. And it go further. Ó ní kó má jẹ́ kí power shift hand o, kó má jẹ́ kí ẹnikẹ́ni Kó bọ́ sí ipò agbára o, títí tí Nàìjíríà máa tó máa should, kò ní mẹ́ o, should, ẹni tó bá kàwé tó mẹ́ lọ sí school, till Nigeria should, no, Nigeria should be Usman Dan Fodio's estate. Mo wá lọ wo estate ní èdè Yorùbá, mo rí wípé ogún ìpín ni wọ́n ń pè ní estate. Nàìjíríà gbọ́dọ̀ jẹ́ ogún ìpín Usman Dan Fodio, great grandpapa bàbá wọn. Kì í ṣe Sultan of Sokoto tí sí ló sọ o, Sudan àbí kí ló máa ń pò òun nígbà yẹn. Láti 1960, wọ́n wá mú agenda yẹn dání, wọ́n wá ń carry it out, wọ́n wá ń carry it out, wọ́n wá ń carry it out di 2026. Gbogbo àwọn ìjọba tó ń débẹ̀ tó jẹ́ Fúlàní máa ń jagun sílé ni. Wọ́n máa roko sílé, wọ́n máa jagun síta, máa roko sílé. Ṣùgbọ́n tí àwọn tó máa pera wọn ní Yorùbá bá débẹ̀ báyìí, àwọn náà tó máa wá roko sílẹ̀ Fúlàní, àfi bí èpè, bí pé kókàn bí ẹgbẹ́ kan tọwọ́ bọ̀ dí kó dẹ̀ wọ̀nyàn lépè. Bẹ́ẹ̀ làwọn àgbààgbà tiwa ṣe máa ń ṣe nílẹ̀ Yorùbá. When Fúlàní gets there, wọ́n á máa roko sílé ni. Gbogbo ohun tó máa fẹ́ ṣe, wọ́n máa kó lọ sílùú wọn ní ẹ̀wà ayé Abacha, ẹ̀wà ayé Buhari, ẹ̀wà ayé gbogbo wọn. Tẹ́yìn bá tún jẹ́ bàbá, even Abdulsalam, bàbá onírùngbọ̀n funfun, tẹ́yìn bá tún wá jẹ́ bàbá wa bá tún wá débẹ̀, èyí náà tún máa kó lọ sílẹ̀ Fúlàní. Now Tinubu, bí tí mo wá ń bọ̀ lásìkò yín, El-Rufai wẹ̀wọ̀n o. El-Rufai ó wọ ẹ̀wọ̀n. Inú ẹ̀wọ̀n l'El-Rufai wà tí ìyá ẹ̀ fi kú. Kíní kan ò tì díẹ̀ ṣe. Wọ́n ní wọ́n fún ní bẹ́ẹ̀lì, wọ́n tún ti dá padà sínú ẹ̀wọ̀n padà. Tó ń bá sọ fún El-Rufai pé El-Rufai, ní Nàìjíríà yẹn wàá ṣẹ̀wọ̀n o, á sọ wípé Nàìjíríà yẹn máa lànà ni, because wọ́n believe nínú cabals wọn, àwọn caliphate wọn. Wọ́n believe pé wọ́n strong, wípé ọmọ Fúlàní o, pínpín ò lè mì. Yes, Tinubu, I know you are a smart man. I know you are strong. After strong, you have strong head join am. But ẹni tó ń pè yín ò dákẹ́, ẹlẹ́yìn gbàgbọ́ ya. Àwọn tẹ́ ẹ̀ ń bá po yìí, ojú wọn ti dá. Wọn ò rí anybody bí èèyàn, wọ́n rí àwọn èèyàn bí ìdun. Ẹ̀pẹ́ tí ìdun bá wà lórí bẹ́ẹ̀dì èèyàn, èèyàn lè ra tápá pìàpìà bí kí náà máa ń pè, kí èèyàn fi 500 díẹ̀ sórí bẹ́ẹ̀dì kí gbogbo ìdun yẹn lè bá kú. They see Nigeria as Usman Dan Fodio's estate, as ogún òpin bàbá làpọ̀nrín mọ́pọ̀pọ̀ yálà yà bàbá là bàbá wọn ní Nàìjíríà, and they want to wipe away everybody tó wà lórí ilẹ̀ yẹn láti gba ogún ìpín bàbá wọn padà. Tinubu, tẹ́ bá wá parí 4 years ní 2027, tẹ́ sọ pé ó máa ya ní ìbù, tó bá padà lọ ya lóru, tó padà bọ́ sọ́wọ́ ọmọ Fúlàní, bó ní kí gbogbo wa máa sá lọ? Tinubu, ibo ní kí gbogbo wa máa sá lọ tá jẹ́ Yorùbá, including ẹ̀yin náà ni o? Torí àwọn Fúlàní míì ní bí ẹni pé bí kólódì yìí kú ló ń ṣe wọ́n. Tẹ́ bá wá survive ẹ̀, tí wọ́n bá mú yín sọ́wọ́, ẹ tó máa ní kó má fi yín sẹ́wọ̀n, mi ìròbó onítọ̀hún wà lójú ayé yìí. Tọ́rọ̀ tí mò ń sọ ìbá mú yẹ́ẹ̀sì o. Àwọn ọmọ wọn tó ti dà sínú, tí Buhari ti dà sínú inú army, àwọn ọmọ burúkú wọn tí Buhari ti dà sínú sójà, tó wá tì yín wọ ẹgbẹ́ wọn, tó wá mú ìgbà tí tó bẹ̀rẹ̀ sí ní là yín ìgbà tí fáì, tó wá ń ṣe fídíò ẹ̀ tó ń gbé síta. Ẹ̀gbọ́n tí Ọbásanjọ́ sọ, ó ní ìhòòhò lòun ti máa ń wẹ̀ ń ta. Ó ní máa bomi kékeré fún un báyìí, ó lóun máa wẹ̀ ní ìhòòhò ń ta. Ó ní àwọn tó wà ń bẹ̀, wọ́n máa fokó òun, wọ́n máa sọ ẹ̀hún polopolo òun, wọ́n máa fi òun ṣí yẹ̀yẹ́. Bàbá Tinubu, nígbà yẹn Ọbásanjọ́ sì strong o. Ọ̀sẹ̀ bá ti ẹ̀wọ̀n dé, rí bóyá wọ́n ṣe gbẹ. Ẹ̀wọ̀n ń ṣe tó dá lára o. Bàbá Tinubu, tó bá wá di wípé ẹ kúrò lórí oyè, Tí Ṣèyí Tinubu tó gbà Kútọ́nù lọ, tí Ṣadé Tinubu tó ń gbọ̀nà Tógò, tó ní kálukú àwọn ọmọ yìí tí wọ́n wá ya dànù because wọ́n ráyè dé airport, tí wọ́n ń wọṣọ ẹlẹ́hàá káàkiri. Bá Tinubu, báwo lẹ ṣe máa feel? Ẹ bá wa gbóhùn sókè, bá wa dá sí i.
Ẹ káalẹ́ o.
Ẹ kú dédé àsìkò yìí mà.
Gbogbo ilé. Ẹ kú ètò.
Yes ma.
Nǹkan tèmi fẹ́ sọ gẹ́gẹ́ bí ọmọ ni wípé, ṣe rí, kí ilẹ̀ Yorùbá tó lè tò, Tinubu kò lè ṣe nǹkan kan. Reason being, Tinubu ò ń ṣe president fún Yorùbá, president Nàìjíríà ni. And pẹ̀lú àwọn agbésànmọ̀mí wọ̀nyí, wọ́n ti rápálá sí lábẹ́ tipẹ́tipẹ́, so àti dá nǹkan ṣe fún ó máa nira.